Ojúmọ́ o, ẹ sì kú dédé àsìkò yìí. Ìròyìn ìṣẹ́jú àyálà mú wá sétí ìgbọ́ yín láti ìkànnì Jígí Alára. Orúkọ tèmi ni Agnes Abiodun. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ Pásítọ̀ Abiodun Sunday tí ó ṣekú pa ìyàwó rẹ̀ Tósìn Olúwadáre toyúntoyún ní Ìdó-Ilé ní ìpínlẹ̀ Èkìtì. Gbajúgbajà onímọ̀ ẹ̀sìn Islam Sheikh Tukur Sani Jangebe ti wọ gàù látàrí àkànṣe àdúrà tí ó ṣe lọ́jọ́ 19 fún gómìnà tẹ́lẹ̀ rí Muhammad Bello Matawalle fún ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ti pa á láṣẹ pé kí àjọ tó ń rí sí ètò ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà mú ẹni tí ó pa olùṣirò owó fún ìjọba jáde. Ìpínlẹ̀ Cross River ti ní àwọ̀ tuntun ní ìgbáradì fún àjọ̀dún ti ọdún 2023 tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Jímọ̀. Arábìnrin kan ní ìpínlẹ̀ Kano, Hafsat Ibrahim, ní ilé-ẹjọ́ Sharia ti tì mọ́lé látàrí pé ó fọ́ áyọ̀nù ìlọṣọ àdáyébá mọ́ ọkọ ẹ̀. Arákùnrin kan ní orílẹ̀-èdè South Africa tó ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ìyàwó rẹ̀ níṣu ló ti pàdánù owó tó tó ₦26 million tí ó kó pamọ́ sí ọwọ́ àlè. Rìfáínárì ti ìlú Port Harcourt gbọ́dọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ padà ní oṣù yìí gẹ́gẹ́ bí ìlérí ìjọba àpapọ̀, Afẹ́nifẹ́re ló sọ bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tó bá gbìyànjú láti pa títì rẹ́ nítorí ayẹyẹ kan tàbí ìmíì ni a ó gbé tìmọ́lé tí a ó sì pè é lẹ́jọ́, ìjọba ìpínlẹ̀ Èkó ló sọ bẹ́ẹ̀. Ààrẹ tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Ọbásanjọ́ ti sọ̀rọ̀ o pé àsìkò ti tó kí àwọn ọ̀dọ́ gba ìṣèjọba, bí bẹ́ẹ̀ kọ́ wọn ò ní láǹfààní ẹ̀ mọ́. Awakọ̀ fún àwọn ọlọ́pàá tí orúkọ rẹ̀ ń jẹ́ Òmìnira, èyí tí àwọn olóyìnbó ń pè ní Freedom, ni ó ṣekú pa ọmọ SS1 kan ti iléèwé gíga Mayigi Community High School ní agbègbè Ìláṣẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà ìpínlẹ̀ Cross River ti sọ pé àrùn kògbóògùn èyí tí olóyìnbó ń pè ní HIV máa tàn káàkiri ní ìpínlẹ̀ náà látàrí ogunlọ́gọ̀ àwọn ènìyàn tó ń wọlé sí ìpínlẹ̀ Cross River láti Cameroon, Benue, Akwa Ibom àti àwọn agbègbè tó súnmọ́ ìpínlẹ̀ náà. Ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Jigawa ní ìlú Dutse ti rán Ọ̀gbẹ́ni Issa Haruna àti akẹgbẹ́ rẹ̀ sí ẹ̀wọ̀n gbére fún ẹ̀sùn ìbáraẹnilòpọ̀ ti ọkùnrin sí ọkùnrin. Ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Kwara ti sọ Sẹ́ríkì Fúlàní Usman Adamu àti àwọn akẹgbẹ́ rẹ̀ méjì sí ẹ̀wọ̀n gbére fún ẹ̀sùn ìjínigbé lọ. Kò ní jù báyìí lọ lórí ìròyìn ìṣẹ́jú àáyá fún ti tòní. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Agnes Abiodun. Ẹ máa yáṣẹ́.